Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Liz Da Silva náà ṣì ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ó easy fẹ́ni tó bá ti fi Ọlọ́run síwájú. So a wà ní 140 Bode Thomas Road, Surulere. Aṣọ là ń rán. At the same time, ìwọ tó bá ní ẹ̀bùn, tó bá mọ̀ act, àti ìwọ tó lẹ́bùn ẹ̀ tó wù ẹ́ láti máa ṣe irú nǹkan tá à ń ṣe, láti máa entertain àwọn èèyàn, àǹfààní wà fún yín. Ẹ lè pè wá. Àti à ń launch Liz Da Silva and Lord Taylor Media lẹ́ni. A ní àwọn cameras, àwọn equipment tí à ń rent out fáwọn èèyàn. Àwọn numbers wa wà lórí Instagram, lórí àwọn pages wa, so ẹ lè contact wa from there. Thank you so much. Ẹ ṣé gan ni. Alright, thank you. Ṣùgbọ́n mo ní iṣẹ́ ọwọ́ mi. Mo máa ń rán aṣọ, in fact, mo máa ń measure, mo máa ń gé aṣọ, mo máa ń rán aṣọ. So many of you, ẹ lè má mọ̀, ṣùgbọ́n iṣẹ́ tí mo kọ́ tó dá mi lójú tí mo mọ̀ ni. Setting up this place ó easy kí n má sàn kàn mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you so much.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.